Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mo máa kórìíra wọn o. Ojú ayé wọn ti pọ̀ jù, àbòsí wọn ti pọ̀ jù. Ẹ máa tó gbọ́ sẹ́ẹ̀, ẹ máa tó gbọ́. Ó wà lábújá náà. Ṣé rántí pé lọ sí Àbújá níjọ́ Thursday? Ṣé rántí? She was invited. Ẹ má lè ju petition ló lórí burúkú ẹ ni. Kò máa rí nǹkan kan, kò máa meet bail condition. Wọ́n ju wèrè sínú prison. Ló ṣe ọmọ kó tí máa fojú ẹ rí, kó tí máa fojú ẹ rí. Ìyálà ìyá ẹ tó kú nù wò gan kò ní lè gbà ẹ lẹ̀. Tí bá dákẹ́, mo dákẹ́ ni o. Kọ́kọ́ gbogbo yín pọ̀ lọ́nà igba. Wàláhì, ẹ̀mí mi, ẹ̀mí mi o. Ṣùgbọ́n jọ́ tọ́rọ̀ bá ti kàn ẹ́, olórí burúkú ṣẹpẹtẹ́rì má bá kó bọ̀ ẹni ìtorí kà ni ẹ. You are evil. Alákàrà tí ò fẹ́ jẹ́ kẹ́nìkejì dín ni ẹ́. Òun má ṣànà kiri. Tó bá yẹ kó fẹ́ ṣe dáadáa ni, wọ́n ti bí ẹni náà dá. Tí bá ràgà bù ẹ́, tó o bá ti sòótọ́ fún mi, bá máa lé ẹ dànù ni. Máa ìbá tí mo bá mọ̀ gan, máa tú ẹ láṣìírí síta. Má kó bá mi kó ṣì dànù. Mo fà ẹ́ mọ́ra ìtorí mo fẹ́ jẹ́ kó sòótọ́ fún mi ni. Ó dẹ̀ pọ́n ọmọ yẹn sẹ́yìn, and Mohbad is still lying down there. Ó wá lọ, ó ń bọ̀. Olórí burúkú wù àṣàlà ń lọ, ó ń bọ̀. Ẹ̀yin aláyé bàjẹ́. Bàbá Mohbad wá ń kọrin, wá ní kílé tó ṣe ń kọrin. Ẹ wá ní kílé tó ṣe ń kọrin. Ẹ máa gbé ọmọ yín sí lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ìwọ tó bá dẹ̀yìn lẹ́yìn bàbá yẹn, tó bá lè support ẹ̀, rọra walk away. Tó bá fi ipò fẹ́ máa ní bàbá yẹn lára, nǹkan tó ju bàbá yẹn rí pátá lórí ọmọ ẹ̀, ojú gbogbo yín máa rí. Ẹ̀yin olórí burúkú, ó jalè, ó náwó jẹ, ṣé wàá kọwọ́ bọ̀ yín lápò ni? Àbẹ́yìn lẹ dáwó. Olórí burúkú, overcook talk, aláyé bàjẹ́, olóòórùn, gbogbo abẹ́ ìṣomi yàyàyà ni. Omi ya lady second ni. Olóṣì abúrajẹ̀bi olúwa, overcook talk, lọ́yà yàmà nẹ́ẹ̀gì. Tó bá pe fake báyìí, tó bá ń sọ fún pé give us an example of fake, Kúdí ní kẹ́ máa rò. Títí sábà sọ pé can you give me 10 examples of fake, Kúdí, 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 Kúdí ní kẹ́kọ̀ọ́. Nǹkan kan tó original lára ẹ̀ ní kò tiẹ̀ sọ original gan, ìtorí ó ti bóra jẹ̀bi. Ara ti di pẹ̀tẹ̀pẹ̀tẹ̀, ara ti di pàlàpàlà, ara ti dàbí Kampala. Olórí burúkú yẹn náà bú bàbá Mohbad. Olóṣìṣẹ́ gbogbo ogbóbò súnmọ́ wọn ni, ogbóbò súnmọ́ wọn ni. Ó fún wọn ṣùtọ́ onídàdí Mohbad ẹ wá wo nǹkan nu yàrá. Ó fún wọn ṣùtọ́ onídàdí Mohbad ẹ wá wo nǹkan nu yàrá. Ara wa ń ta ẹ́ ìtọ́jú ẹ ṣàfẹ́ fọkọ ṣá, ẹ ṣàfẹ́ kọ́ fọkọ ṣá. Ṣé ọ̀kan ló ní kó lọ fẹ́ bàbá ẹ ni? Èèyàn ló ní kó lọ fẹ́ bàbá ẹ lọ́kọ ni tí ò lè ṣe. Àwọn fámìlì bàbá jẹ́gẹ́jẹ́gẹ́, bàbá ò lè dókòkò lè jẹ̀díjẹ̀dí ò ti pọ̀ jù. Bàbá yẹn wọn ní bàbá yẹn graduate àbó lórí burúkú ni gbogbo yín. Ṣe bówó ìjọba ni gbogbo yín gbà? Ṣé ẹ̀ ń lọ school ni? Ṣe bẹ́ẹ̀ ń lọ school kẹfì lè gbowó ni? Ẹjọ ṣé ìjọba Dublin wọ́n fẹ́ jèrè bàbá ọkọ̀ Kúdí ní age over 60? Ẹjọ ta ló fẹ́ gbà síṣẹ́? Ìtọ́jú àwọn ọmọ tọmọ 19 bá lọ fún interview, tí bàbá 60 lọ fún interview, wọ́n á mú ọmọ 19. Ṣùgbọ́n lu ibi tó ti stupid nìyẹn. Bí bàbá 60 lọ sí school sí, ẹ má rò bọ́ lọ school láti lọ fi gain experience o. Gbogbo wọn ò rí kan ṣe money. So tó bá tún lọ school ọdún 3, ọdún 4, wọ́n á gba student loan. Ṣó ti yé yín? Student loan tó dẹ̀ kéré jù tí gbogbo ọmọ àgbà, wọ́n á gba 9,000. So tó bá ti kí wọ́n tó ń lọ school, kò sí pé fẹ́ improve knowledge o. Òun lè ṣe rí olórí burúkú Kúdí overcook turkey tó bá lóun ṣe certificate lawyer lẹ́ni kìíní kan lawyer lọ́la. Owó school ni wọ́n pè ní student loan. Dó wọ́n yìí máa sọ tó bá pa tó 25,000, wọn ò ní san. Ṣó ti yé yín? Nǹkan tí òun ni gbogbo wọn fi ń gbéra o. Ẹ bẹ́ẹ̀ kéèyàn kankan kó tì yín lọ jẹ gbèsè o. Ó wá àwa sọ̀tọ̀, ó ní bàbá 64 lọ sí school. Ẹjọ ṣó lè ṣe Dublin Lè jèrè ẹ̀, kò lè contribute sí Dublin government. Olóṣì, wọ́n ti sọ fún páwọn kápẹ́ńtà, wọ́n máa ń gbé sábẹ́, wọ́n máa ń nẹ́rù lábẹ́ gan. What Kudi's husband cannot do, Baba Mohbad can do it better. Sọ̀rọ̀ bí mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ní tó fi kórìíra bàbá. Bàbá oní bàbá jẹ́ ṣùtán, oníkọ́wá wo nǹkan yẹn, kọ́wá wo nǹkan nu yàrá. Bàbá dẹ̀ lóun ò kí wọ yàrá. Ọkọ yín ò sí bẹ́ẹ̀, màmí lè bá yín wọ yàrá. Òun ni bàbá fi ṣẹ́ o. Ó jẹ́ kí gbogbo yín fura pé kí ló dé tó ṣe wá kórìíra bàbá yẹn tó yìí. Olóṣì, kò sókó tí ò ń dó lórí pé ẹ ṣàfẹ́ fọkọṣá, ẹ ṣàfẹ́ fọkọṣá, ẹ ṣà lọ, ẹ lọ gbégbé yẹn á dùn, ẹ lọ gbé lòkù generator. Wọ́n wá dórí bẹ́ẹ̀dì, jẹ̀díjẹ̀dí ti pa wọ́n kú, wọn ò lè ṣe. Kẹ mú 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 mú, kẹ fà fà fà, kẹ dúró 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 dúró, kò ní dúró, kò ní lé, ó máa dẹnu kọlẹ̀ dòní. Ó wá fi kọ̀ra mú bàbá olórí burúkú ìyẹn ló ṣe mú èyí tó dàbí ọ̀rọ̀ àgùntàn. Kí ló kọ wèrè yẹn? Wèrè tí ò níṣẹ́ tó wà Canada yẹn, kí ló kọ ẹ̀? Ṣebí wà tìyẹn máa ń ṣe camera down. Olóṣì, ó ṣẹnu pẹ́yẹpẹ́yẹ bí òbòyá àgbà, ó ṣẹnu pẹ́yẹpẹ́yẹ bí ìgbà tí yorùbá tẹ̀gbẹ́ ọmọdé mọ́lẹ̀. Kí là ń sọ lọ? Sọ̀tọ́ wá sọ pé àwọn tó lọ́kọ Kúdí náà bọ́ta àmọ́ á ní òun náà wà máa rí di. Ọ̀rọ̀ gbogbo yín ti sú mi. Sọ̀tọ́ bá náwọn tó máa rí di sí kọ́ bọ́ta, Kúdí náà bọ́ta á tò sẹ́yìn àwọn tó wà máa rí. Ṣọ́kọ ni àbí working cups? Ọ̀rọ̀ gbogbo yín ti sú mi lórí íńtánẹ́ẹ̀tì. Ìyá Mohbad, olórí burúkú tiẹ̀, aṣièrè tiẹ̀, aláṣọ children, ẹ bá ń pa aláṣọ children, ẹ sọ pé Paul aláṣọ children bọ́ síbí báyìí. Ẹ sọ pé Paul, tẹ bá ń gbàdúrà ọkọ kó ṣe bí ọkọ Kúdí o. Owó social media lọ́jọ́ náà, ìtòrí ẹ̀yìn daddy ṣe dìdìdì rìn. Daddy take flower, daddy take flower. Daddy wa ní, is it for me? Cheers, cheers. Mo ti sọ fún yín, daddy tó lọ school sẹ́, owó tó ní daddy yóò lè ríṣẹ́. Ṣé Kúdí gan ṣiṣẹ́ ni? Mo sọ fún yín bó ṣe ń work nílùú iṣẹ́ Ọlọ́run. Tí Wùmí bá lọ fún job interview, tọmọ 19 lọ sí the same place, tó lè ṣe wá pé many of àwọn èèyàn, ẹ rí pé àwọn tó ti wà ní èjì wa máa ń sọ fún wọn gan pé please don't come out of your job. Àfàwọn tó ń ṣe bí IT, àwọn exceptional jobs yẹn, ṣó ti yé yín? Because àwọn ọmọ tó ń dìde ń sìn, tó máa lọ síṣẹ́, tó máa lọ fún job interview tí wọ́n náà lọ fún yẹn, they will prefer to take them because wọ́n ìpá àwọn yẹn yìí ní long life span, they can still work and work and work. But irú àwọn ọkọ̀ Kúdí at 60 something, Dublin government ò lè jèrè ẹ ló owó tó ń fún wọn ní mi ìparọ́, owó tó ń fún wọn ní. Ẹ rí pé many of them tó bá gbowó tó wọn ń ṣiṣẹ́, wọn ò ní ṣiṣẹ́, wọn fi ṣe school yẹn ṣiṣẹ́. Many of them wọn fi ṣe school ṣiṣẹ́. I'm telling you for free. Àánú kéré jù, ẹnìkọ̀ọ̀kan máa fẹ́ ẹnìkọ̀ọ̀kan ní loan 9,000. Àwọn tó bá tún wá lọ́mọ bíi Kúdí yẹn, wọ́n lè fún wọn bíi 12, 15,000. I'm telling you, go and ask anybody. So tẹ́ bá rí gbogbo wọn tó ń lọ school, they are not going to school to add to their intelligence. They are going to milk the government because they know they are not going to pay that money back. They just want to go to use that money to sustain their fake lives. Ṣé get mi ṣá? Àbígbà tí Kúdí bá sọ pé bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ tó gbé dání, ó lọ school. Bàbá ti wà pẹ̀lú ẹ̀ láti ọdún 10, ọdún 20 years ago, kò lọ school. Ìgbà tí bàbá máa pẹ́ òun máa lùjọba lólè. Orí ẹ̀ burú, Kúdí. Mo pe orúkọ ẹ̀ tán, mo pè é ní nickname. Orí ẹ̀ burú, orí ẹ̀ burú, orí ìyálà ìyá ẹ̀ tẹ́yìn ẹ̀ dàbí eyín mi ẹ̀, ó burú. Ìtorí mo ti ignore ẹ̀ látijọ́ yìí. Ṣọmọ ìpò wọlé wá fún mi?
Orí ẹ burú mi fún anything. Orí ẹ burú, olórí burúkú, olóṣì. Àwọn olùṣètà tẹ̀lé ọwọ́ wọn ti tàn wọ́n jẹ. Tí social media bá pack up lẹ́ni pé òun ò fún gbogbo yín lówó mọ́, mi ìmọ̀ bí tẹ́ fẹ́ dojúkọ. Olòṣì á lẹ̀ bò mọ́lẹ̀ sórí iṣẹ́ àwọn ń pe bàbá Mohbad ló lè ṣé ó gbòbò lọ́wọ́ ẹ̀ ni? Ṣe bó gbòbò fún tó dẹ̀ lóhun òdo? Ṣé nǹkan tó ṣe jólè nìyẹn? Olòṣì orí jàtìjàtì, ojú òun tì yín ni. Ẹ ti support èèyàn bẹ́ẹ̀ bá tẹ̀ wá support ẹ mọ́, kò sí ẹ tó ní kẹ́ force ara yín support ẹ. Tẹ́ bá support ẹ mọ́, ẹ walk away. Ṣé fi pé mi àti bàbá máa jà lọ́la ń ṣe táàtì ẹ̀ lè jà tẹ́bí bàbá kọjá yìí o. Bàbá, ẹ má ṣe bẹ́ẹ̀ o, ó ti tán. Kí n tẹ̀ wá fi pòkè àṣẹ mọ́ lọ́la, I will walk away. Tí má kàn fi pòkè, before I walk away, people know to know some things, but kò ṣe pé kí wọ́n túbọ̀ tà máa ṣe bàbá ṣe kíní kan, bàbá ṣe kíní kan. No, ẹ lọ wòye tí mo fi bá wọn jà ń gbà yẹn, ìjà ìfẹ́ mo bá wọn jà, because mo kó sípò sílẹ̀, mo ní kọ́ lọ sórí òkè, kọ́kọ́ lọ pray. Ta ló ń ṣe bẹ́ẹ̀ fún yàn? Àánú dẹ̀ dùn mí pé wọ́n kúrò ń bẹ̀ and everything. Ah ah. Olóṣì á máa jó bí àǹtí Rámọ́tà, olóòbùkún, ọmọ òfò. Máa right Dublin government ipò ọkọ ẹ̀wọ̀n lè jèrè ẹ o. Bàbá lọ sí school ní age 68, ó wá kọ wẹ́rẹ́ ní ṣe olúwa ní age 68. Ọkọ̀ kúdí tí ó ṣe olúwa ò bá ní wẹ́rẹ́ ńkọ́? Ṣé age 75 ló fẹ́ lọ? Àwọn bàbá jẹ́gẹ́jẹ́gẹ́.com, kí ló tún fẹ́ sọ? Ìyábọ̀ Òjó, èmi àti ẹ máa mú nǹkan lẹ̀. Èmi àti ẹ tí n bá dákẹ́, kò ń ṣe ti bẹ̀rù o, kò ń ṣe ti bẹ̀rù anybody. Ẹ wò mí, kẹ wò mí dáadáa. Ó jẹ́ kẹ́ mọ̀ pé mi give freaking fuck pẹ̀lú anybody. Mi ìrànyàn, mi ìràn anybody, mi ìràn anybody, mi ìràn yálà ya pọ̀nrípọ̀nrí anybody, mi ìbẹ̀rù any freaking body. Tó bá ń bọ́ mi gan, wàá tọ́jú owó ẹni tẹ́ẹ̀dẹ̀ lówó mi lọ́wọ́. Màá wá ní mo bẹ̀rù, mi lè sọ̀rọ̀. Àbáyé ń ṣe yín ni, àbọ̀ ń bá mi ṣe yín ni. Ṣé bàbá kíní wà mẹ́rin? Ẹ̀hẹ́n. Oníkaba children, oníkaba children, jẹ́ ìsọ kọ́kọ́ fún ẹ. Mo mọ̀ ẹ́ pàṣànà ò fún ẹ lówó. Mo mọ̀ you are living in empty promises, ìyá Mohbad. Bóyá Mohbad, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ lẹ́nìí. Tó bá wo interview Naira Sam Larry lánàá, ó gbọ́ tó sọ pé Mohbad has money, ipe Mohbad lówó gan. Ìyá Mohbad, sórí ibi tó lọ pẹ́ẹ̀tì tent ẹ sí yẹn lọ́dún àṣànà. Ìyá Mohbad, peanut ló ń fún ẹ bẹ́ẹ̀ o. Ó dẹ̀ ti sọ, ó ní kí bá má jẹ́ Mohbad ló ní Pápá Lolo. Ìwọ náà mọ̀ pé Mohbad kọ́ ló ní. Kó wá jẹ́ pé kò sẹ́ni tó bí ọmọ ọmọ fún ẹ rí, àní bóyá torí ẹ̀ ló ń ṣe ẹ́. Ìbùkún bí ọmọ fún ẹ. Ìbùkún gan ló kọ́kọ́ bí grandchildren fún ẹ. Tá a bá wá rọmọ rí, ṣòro ọmọ lẹ́yìn adìẹ ní ìyá Mohbad. Ó ti believe pé ogun tó bá kan Pápá Lolo á kàn ẹ́. Ìyá Mohbad, wọ́n ń tàn ẹ́ nì. Ebi ń pa ẹ́ gan bó ṣe wà yìí. Ṣàṣànà fún ẹ lówó oúnjẹ gan? Ìyá Mohbad, bọ́sítà kò ní mo parọ́. Ṣé àṣànà fún ẹ lówó oúnjẹ látijọ́ tó ti ń support ẹ, ìyá Mohbad? Kí Mohbad tiẹ̀ wá nù wọlé kó máa wò pé, ah, màmá mi àti bàbá mi wọ́n ja ìjà yìí, jẹ́ ń lọ sinmi. Ìyá Mohbad, wọ́n wá mú àtíkè, wọ́n mú amọ̀, wọ́n kún sí ẹ lójú, wọ́n wọ kaba children fún ẹ, wọ́n náà wọ snatch snatch fún ẹ. Ó wá jókòó sórí iṣẹ́, ó wá ṣojú, ó wá ṣe bí àwọn ó wá. Ìyá Mohbad, Ìyá Mohbad, do the needful. Ṣé ìgbà tó sọ pé wá bàbá lọ báyìí tẹ lọ tó lọ bá bàbá ló tẹ, ṣé báyìí pé mo bú ẹ? Because mo máa wà considerate. Mo mọ̀ pé o ti sọ fẹ́ nìkan rí pé Kànjí King White okó yẹn onókàn tí rí ni, onókàn tí rí, ó dàbí pákó. Ṣé mo pé èèyàn kan ló sọ fún bá ṣe ń yọ só la ṣe ń yọ gbọ́. Mo mọ̀ pé o máa complain.
Oníkànjí King White olódàbí pákó ni. Ẹ mọ bí pákó ṣe máa tàn tẹ́rẹ́, kò ní iṣu lẹ́gbẹ̀gbẹ́, kò lè yí ti G spot. Ìyá Mohbad, ìyá Mohbad, ẹ̀kọ́ dẹ̀ fojú wo ni o, ó lè darúgbó lójú, ojú ló gbòbògbò. Ìyá Mohbad bó ṣe wà yẹn, báwo ẹ̀ ṣe máa ń gbé nì, bó ṣe rí bàbá Mohbad ló ń ṣe daddy, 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 daddy. Ìyá Mohbad, ìyá Mohbad, ó mọ̀ pé ó mọ nǹkan tó ṣe Mohbad, ó mọ kú tí Mohbad kú, ó ń dákẹ́. Ó ní kaba children. The next place tí máa wá ń sìn, ṣọ́ọ̀ṣì pásítọ̀ yìí ni mò ń bọ̀. Ṣọ́ọ̀ṣì pásítọ̀ yìí ní Ṣàngó yẹn ni mò ń bọ̀. Ìyá Mohbad, jẹ́ kó máa pọ̀ létí ẹ̀ báyìí sìn. Ṣọ́ọ̀ṣì yìí máa gbàlejò one of these Sundays. Màá wá béèrè lọ́wọ́ pásítọ̀ ṣọ́ọ̀ṣì ẹ pé ṣóun ló ní kó má sọ̀rọ̀, àbí ṣó lè jọmọ pásítọ̀ ló kú kó máa fi ẹ sábẹ́. Ìyá Mohbad, oníkaba children, mo ti fún ẹ, mo ti yín tí ẹ ń sìn, wàá gbàlejò ṣọ́ọ̀ṣì yẹn, pásítọ̀ ṣọ́ọ̀ṣì yẹn máa gbàlejò. Ṣé bẹ́ẹ̀ sọ̀kọ̀lá wà mẹ́yìn? Kí la tún fẹ́ sọ? Ìyá Mohbad kò sárúgbó ń Ghana. Ó ń kó bàbá jẹ ní báyìí, ó ń kó bàbá jẹ rush rush ni. Èmi dẹ̀ ti sọ fún bàbá, mo ní bàbá, tó bá gbóbò súnmọ́ yín, wọ́n bá ti fi nǹkan sí, tẹ bá bọ́ta tẹ́lẹ̀ ṣe justice mọ́, a máa wò yín ni o. Ṣé daddy kíní best caller sí lórí kíní ni? Because mo expect pé ìyá Mohbad, she should be at the forefront of asking for justice for Mohbad, but I don't know what is happening. Mi ì lè gbé fóònù tẹ́ ń pè sí yẹn ni mò ń lò fi ṣe show. Àwọn ìdà kan send request kan bá wa dá sọ̀rọ̀ yìí. Fóònù tẹ́ pè sí yẹn ni mò ń fi ń ṣe show. No, mi ṣe calling, bọ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ ni. Mo ò ṣe calling because fóònù tí màá fi ń ṣe calling yẹn ni mo fi ń ṣe fídíò. Mo ṣe mistake. Ẹ ṣé kí n gbé sí speaker yẹn? Ok, ó yá, à ń gbọ́ yín.
Yeah, ẹ pé tó Mrs. Ọlọ́run máa fún yín ṣe ojú òfin ní tíì.
Àmì àtẹ̀yìn náà.
Ọlọ́run ní dójú tì. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ó fẹ́ rán yín létí kankan. Ṣe rí fídíò tí ẹ ṣe ẹ analyse ni mo fẹ́ rán yín létí.
Ok.
Ẹ rántí ibi tí wọ́n ti ju àwọn fídíò tẹ complain pé 19 19 minutes ni wọ́n jù.
9 9 minutes ní ìyá mi, kò ṣe 19, 9 9 minutes.
Padà fún yín. Tẹ̀lé fi sọ pé wọ́n ní wọ́n ti pa.
No, I'm not bringing people. Sis, sis, hold on. I'm not bringing people up. Sis, drop everybody. I'm not bringing anybody up. I'm just bringing best caller up. Àti best caller sọ̀rọ̀ tó, I'm going. Mo ń lọ. A máa bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la ní church. 2 weeks àwẹ̀. So you ẹ̀ ní rí mi ta for 2 weeks. Mo ń lọ prepare. So best caller nìkan ni mo fẹ́ mi mú yàn wọ̀ sókè. Tí bá mú yàn wá sókè, a máa pẹ́. I need to go and prepare. Ó yá, ẹ sọ, ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ok, ẹ pẹ̀tọ́. Ẹ mọ fídíò tẹ analyse pé wọ́n ju 19 19 seconds.
9 seconds, 9 seconds.
Síta. Ṣe mọ̀ pé nígbà tí wọ́n ju ọwọ́ Mohbad tó kọ́kọ́ jù síta pé Prime Boy ló pa lórúkà, ṣe mọ̀ pé fídíò yẹn máa kàn rí ọwọ́ ni? Besides gan, àmọ́ bóyá ọwọ́ yẹn wọ Mohbad nítorí wọn ò ṣó.
Wọn ṣó ojú yẹn, bẹ́ẹ̀ ni. Wáyé tó ṣe máa ṣó ọwọ́ nìkan tán ní ṣó ojú ẹni tó náwó? So báwo la ṣe máa pọ́wọ́ Mohbad gan ni? Àdó lórí burúkú làṣà àti Ìyábọ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ calm down. Ṣé mọ̀ pé tí àwọn bá fẹ́ record èèyàn pé èèyàn fẹ́ tiẹ̀ fẹ́ lò ẹ̀ lè fídíò rú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò tí sẹ́ni àti kò tí sẹ́ni tó mú fídíò láyé wọ́n ṣe record 10 seconds àbí 9 seconds láyé, mi ò tí ì rí ẹ̀ tó bá láì ṣe pé èèyàn hide. Ẹ mọ̀ tẹ́ bá hide ṣe nǹkan tẹ́ni ò bá mọ̀ pé ẹ hide, ẹ lè sọ pé ẹ kò sáré hide ṣe, but ẹ fẹ́ fídíò Mohbad, ẹ wá fídíò 1 seconds, 2 seconds yẹn lọ bẹ́ẹ̀. Now Gbogbo àwọn ìtọ́ sọ pé wọ́n ti pa Naira Marley ló lù pa kíní kan, Sam Larry ló ṣe kíní kan yẹn, wọ́n ṣàjọ àwọn fídíò náà, àárí evidence ṣó ti yẹn.
Bẹ́ẹ̀ni.
Tí Sam Larry ti mú ẹgbàá tó ti ń lu gangan ìyẹn lọ bẹ́ẹ̀. Now, ṣe mọ̀ pé after tí wọ́n ṣe gbogbo yẹn lọ́wọ́ sọ pé take your trophy, ẹ ti pa, ẹ ti ṣe gbá kan, ẹ ti ṣàwó kan, tọ́ṣà sọ pé ẹ̀rù máa ń bà ibi tẹ nǹkan tó wá mèmí pè yín gangan ni pé àti Bukky ṣe rí, ó ti pẹ́ tí wọ́n ti máa ń ya iṣẹ́ àwọn tó máa ń fi social media láti fi bà tèèyàn jẹ́, ó ti pẹ́ tó ti máa ń ya iṣẹ́ yẹn.
Ìyábọ̀ ni, Ìyábọ̀ ló máa ń ṣe, ó ti pẹ́ tó ti ń ṣe. Ẹ máa sọ lọ.
Gbọ́ mi, àǹtí mi. Ṣẹ́ni tá bá ti wá ya iṣẹ́ yẹn, wọ́n máa ń market ẹ̀ mọ̀, ó dàbí kí wọ́n lọ ṣe fíìmù, ẹ wọ́n máa polówó pé ẹ bá ra wò wìtìwìtì, ẹ bá ra wìtìwìtì. So tó bá ti wá market ẹ̀ lórí social media, àwọn èèyàn máa sáré rà. Now, tẹ bá rántí, mo fẹ́ dá yín padà sẹ́yìn ni o. Nígbà tí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀, tí ẹni tó kọ́kọ́ gbé Bàbá Ìjẹ̀ṣà wá, kó tó di pé wọ́n rí CCTV síta, ó ní pé Bàbá Ìjẹ̀ṣà fi kọ́kọ́rọ́ já ìdí. Tẹ̀ mọ̀ pé wọ́n ti kọ́kọ́ kaṣẹ́ yẹn síta pé àwọn fi kọ́kọ́rọ́
Nǹkan tí gẹ́ẹ̀ yẹn kọ́kọ́ sọ ni, ó ní kọ́kọ́rọ́ ni Bàbá Ìjẹ̀ṣà fi já ìdí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Ó dẹ̀ tún wá ṣàlàyé pé tí ọmọ yẹn bá ti rí fídíò láì rí Bàbá Ìjẹ̀ṣà kan, tó bá ti rí fídíò Bàbá Ìjẹ̀ṣà nínú fíìmù, ẹ̀rù wọn máa bà á, á máa sáré, á máa sá sápamọ́, á máa wà traumatized. Tẹ bá rántí, kó tó di pé wọ́n rí CCTV, ó ní pé torí ẹ̀ lòún ṣe set Bàbá Ìjẹ̀ṣà ọ̀pọ̀ wá sílé òun kóun rí bóyá ọmọ yẹn máa ń sá tòótọ́. Tẹ bá rántí. Now, ìgbà tí Bàbá Ìjẹ̀ṣà wá lọ sílé yẹn tí wọ́n wá rí CCTV, àárí ọmọ yẹn kó sá bó ṣe rí Ìjẹ̀ṣà o, ó tún jókòó sẹ́gbẹ̀ẹ́ Bàbá Ìjẹ̀ṣà, òun ló bá bọ́ bàtà. Sọ̀rọ̀ mi yé yín? Àwọn yòó connect dot kẹ́lẹ́ bá wọn pé iṣẹ́ yẹn wọ́n ti máa kọ́kọ́ ń ta ẹ̀, wọ́n ti máa kọ́kọ́ fẹnu ta iṣẹ́ yẹn kó tó release iṣẹ́ yẹn síta.
Ó yé mi.
The same pattern náà ni wọ́n lò lórí ọ̀rọ̀ Mohbad. Now, wọ́n ti wá kọ́kọ́ kaṣẹ́ pé àwọn Sam Larry ló lù pa, Naira Marley ló pa, lọ́ṣẹ́ ń ju àwọn small small video pé àwọn yẹn ló lù pa.
Video.
Now, ìgbà tó wá lọ gbé the real marketer, marketer ni ẹni tó sọ pé ìgbà tó ń gbé lọ London, àti Bukky ẹ̀ máa gbọ́ o, ó nígbà tó ń gbé dé London, mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní wo wájú, ah, wọ́n fẹ́ parí o, ó ń wẹ̀yìn, òun ní calm down, London ló wà, wọ́n lè bá ẹ̀. Ṣé mọ̀ pé gbogbo alámọ̀ pé ìlú òyìnbó is fully security, fully well secure. Now, ó lọ wá ní wọn lè bá ẹ̀, òun tún ní pé ń lọ sọ́tẹ́ẹ̀lì, mo bá tí àwọn máa bẹ̀rù, wọ́n fẹ́ pa, wọ́n fẹ́ pa àwọn kẹ́rí. Nǹkan bẹ́ẹ̀ yẹn kò ṣẹlẹ̀. Iṣẹ́ tí wọ́n yà láti lè fi jẹ́ kó yà ọ̀ Nàìjíríà pé Naira Marley ló rù pàṣẹ ìdí ẹ̀ ní pé tí Mohbad bá ti wà ní London, ó máa ń sá. Now, àti Bukky, ibi tí mo fẹ́ kẹ́ kọ́ ìjáde pé nígbà tí Mohbad wà lọ kọrin ní Kòròdú Sunday, ṣé mọ̀ pé Mohbad tó fẹ́ kọrin London tó ń bẹ̀rù, tó dẹ̀ yẹ pé kò sẹ́ni tó fẹ́ pa London, but ìgbà tó wà lọ kọrin ní Kòròdú, kò bẹ̀rù nínú fídíò ẹ̀ yẹn tó tó Mohbad tí ò kó bodyguard láti máa wẹ̀gbẹ́, láti máa wájú lórí stage ní Nàìjíríà, òun ló wá dé stage ní London tó ń sọ pé yẹ wọ́n fi pàmí o, ẹ bá wọ́n hòtẹ́ẹ̀lì. Ṣe rí gbogbo ìyẹn kò ṣẹlẹ̀. Wọ́n wá ya iṣẹ́ yẹn láti jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n lé Mohbad kí wọ́n fẹ́ pa, so that àwọn tó lé e ló pa. Iṣẹ́ tí wọ́n yà ní lọ́lọ́ pa. Mohbad ò ever bẹ̀rù, but wọ́n sáré wá push narrative yẹn out. Wọ́n ṣe push ẹ̀ out pé ẹ Sam Larry, Naira Marley ló pa.
Sísì mi, mo fọwọ́ àtọmọdé lẹ́nu, mo fọwọ́ àtọmọdé lẹ́nu. Tẹ́bẹ́ lè máa rántí lóòótọ́, ìgbà tí ìyá Mohbad náà jáde, the same thing ló sọ. Ó ní tó bá sùn báyìí, ó máa dìde, wọ́n fẹ́ pa mí o, wọ́n fẹ́ pa mí o. Nǹkan tó kọ fún ìyá Mohbad náà nìyẹn.
Iṣẹ́ tó yà síbẹ̀, tẹ́ bá rántí pé kó tó ní pé ìyá Mohbad sọ̀rọ̀ yẹn, ìgbà tó kọ́ bọ́ta, ó sọ pé ọmọ òun, ìgbà tó ń pè wọ́n ní àdìgbọ́kú ọmọ o, àdìgbọ́kú ọmọ o. Ẹ̀ tíkẹ̀tì ṣe ní gbogbo script yẹn lọ fún woman yẹn. Òun lè ṣe ní pé ó take time kí ìyá Mohbad tó bọ́ta.
Bẹ́ẹ̀ni.
Èmi nìyá ẹ̀ o. Ẹ̀ mọ̀ pé kò sọ̀rọ̀ rárá. Kò sí ẹni tí wọ́n máa pa ọmọ ẹ̀ àbí tó máa kú lọ́wọ́ tó máa kọ́kọ́ dákẹ́ fún bíi 3 or 4 days tí ò ní sọ̀rọ̀ rárá. Ẹ gbàgbé pé èèyàn gbọ́ ọmọlẹ̀, kò tọ́jú ọmọ. Ọ̀rọ̀ iná ọmọ lélẹ́yìí, kì í ṣe pé ọmọ ń ṣe graduation sọ wọn sọ pé ẹ má tijú, ẹ má kìíní kan kìíní. Nǹkan tí mo sọ yé yín?
Gbogbo ẹ̀ ló yé mi.
Iṣẹ́ tó wá yà, ó láwọn tó kọ script yẹn.
Ìyábọ̀ Òjó ló kọ script yẹn sẹ́, Ìyábọ̀ Òjó ni.
Àwọn director tó gbogbo iṣẹ́ tí ìyá Mohbad yìí ṣe, iṣẹ́ tó yà ni. Sọ̀rọ̀ mi yẹn, ṣé wàá ní gbogbo ìgbà tí wọ́n fi ní bàbá Mohbad, nígbà tó ń délé Mohbad, ipò òun bá èèyàn bíi 92 àbí 15 àbí 100 ń bẹ̀ ṣá. Ẹ wá ẹ kẹlẹ̀ wá bá wọn pé gbogbo ìgbà yẹn, ẹ wọ pé bàbá yẹn náà òun bá aláàfáà bẹ̀. Tẹ bá rántí.
Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín, mo fẹ́ interrupt yín.
Ṣé mọ̀ pé Mohbad dẹ̀rẹ̀ kì í ṣe mùsùlùmí? Tá a bá sọ pé mùsùlùmí ni Mohbad, ìyàwó ẹ̀ náà dẹ̀ kì í ṣe mùsùlùmí. Tá a bá sọ pé bóyá torí ẹ̀ ni wọ́n ṣe gbé àáfàá wa, iṣẹ́ wo làáfàá wa ṣe fún gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ bí òkú ṣe pé wọ́n wá mú
Wọ́n wá múlẹ̀ ni.
Ṣé rí ilẹ̀ yẹn, bàbá Mohbad nìkan.
Ló wà innocent tí òun lẹ̀, òun ló dífá fún àwọn Mohbad tó fi ń ta tó fi ń sọ̀rọ̀. Ilẹ̀ yẹn, òun ló ká ọmọkùnrin àbúrò Mohbad yẹn lẹ́nu kù, òun ló ká lẹ́nu kù tí ò lè sọ̀rọ̀, tó dé pé wọ́n sọ fún pé ìyẹn tó bá sọ̀rọ̀, ó máa pẹ̀jẹ̀ kú ni. Ẹ ṣáà gbọ́ sí Sam Larry confirm ẹ̀ pé Zlatan.
Wọ́n ló máa pọ̀ ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ ni.
Kìíní yẹn ló mú ya Mohbad máa sọ pé Mohbad ló kú tóun ti rí justice. Wọ́n tún bá wọ́n tàbúrà bá sọ̀rọ̀ báyìí, ó lè pẹ̀jẹ̀ kú tó tọ́. Kí ẹ náà bá tún kú, ó jẹ tó ń lù sọ ọmọ méjì nìyẹn, whereas kò sì sí green light fún kó máa get justice, kó má bàa pàdánù ọmọ méjèèjì. Ó ló mú woman yẹn máa cover ọmọ yẹn pé ìwọ má tún kú, ìwọ má tún kú. Ṣé kò sí mo sọ yẹn yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí gbogbo narrative tó ń push síta, iṣẹ́ tí wọ́n yà ni kò sí kan tó jọ tó tálì mọ́ Naira Marley. Ìgbà tó dẹ̀ wá force Naira Marley bẹ́ẹ̀, Naira Marley ju voice note kan síta nígbà yẹn tó fi bá Mohbad sọ̀rọ̀ pé Mohbad kéré tó ń ronú tó yẹ pé daddy ẹ̀ ń fún ẹ stress, àbí ìyàwó ẹ̀, àbí yẹ ó dẹ̀ ní kó má wà. Tẹ bá rántí bí yẹn ni èmi ò rántí.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó yẹ pé wọ́n fún ẹ stress ní kó fún ẹ tà nígbà tí Sam ẹsẹ̀ Naira Marley ju VN yẹn síta, wọ́n tún manipulate ẹ pé doctor VN.
VN ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
So gbogbo ìgbà táwọn boys yẹn ò sọ̀rọ̀, ayé ò fẹ́ gbóhùn wọn torí wọ́n ti already di etí wọn. Sorry, wọ́n ti di etí àwọn èèyàn sí explanation tó bá ṣe, torí mo ráwọn kan tó ń comment pé kò yẹ kí Sam Larry ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀, tó yẹ kó sọ̀rọ̀ tipẹ́. Tó bá sọ̀rọ̀ tipẹ́, wọ́n ní gbọ́.
Wọ́n ò ní gbọ́ because Ìyábọ̀ Òjó ti sọ pé Naira Marley àti Sam Larry ni. Ó dẹ̀ ń ju 9 minutes, ó dẹ̀ ń ju 9 minute video síta láti kàn láti ṣe evidence pé àwọn Naira Marley ló pa lóòótọ́.
Àdà ẹ̀ ṣé ní gbogbo kíní yẹn, òun ló mú wọn tó fi sá sẹ́yìn pé àwọn òṣèlú nígbà tí VDM ní ẹ jẹ́ ká fojú wò báyìí pé ṣé àwọn olówà pẹ̀lú ẹ̀ 12 hours, 24 hours, 48 hours, àwọn olówà pẹ̀lú ẹ̀. Ìgbà tí bàbá yẹn sọ ní kí ló ṣe, wọ́n gbé okó ẹ̀ síta pé ìwọ dákẹ́ tiẹ̀, okó ẹ̀ la máa fi bully ẹ̀. Unfortunately, bàbá yẹn, you can't shame the shameless. Nígbà tó wá rí pé bàbá yẹn ti ń divert orí àwọn Nàìjíríà, ẹni kí ló ṣe, wọ́n láwọn ò ṣe mọ́. Ìgbà tó lè máa padà bọ́ta, wọ́n sọ fún yín, wọ́n níṣẹ́ tí wá ní justice tẹ́ ń wá tán. Ẹ wo, ẹ máa bẹ́ẹ̀ tó lọ.
Ẹ ṣé sis, ẹ ṣé.
Yes, ma.
Now, ṣe tí ẹ ti connect gbogbo dot yẹn ṣá. Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ ẹlẹ́pọ̀n Ìyábọ̀ ó bọ́ta, ó sọ pé ìgbà táwọn wà London, Mohbad sọ pé ẹ̀rù ń bà òun, wọ́n fẹ́ pa òun. Mohbad tó fẹ́ pa London tó ní security, ẹ wá gbé lọ sódìdí Ìkòròdú, kò sí security, kò sí nǹkan kan, kò dẹ̀ bẹ̀rù ń bẹ̀. Ṣe wá pé the same narrative náà nìyá Mohbad sọ ipe tí Mohbad bá ti wà báyìí, á ní mummy mi, ẹ jẹ́ ká máa lọ, wọ́n fẹ́ pa mí, ẹ má sùn síbí, ẹ jẹ́ ká máa lọ, wọ́n fẹ́ pa mí. Ìyábọ̀ came to mess up justice for Mohbad. I am telling you. She came to mess up justice for Mohbad. Sam Clef olóṣì tí gbogbo ẹ̀yìn orí ẹ̀ tó ṣẹ́ bíi ti wèrè. Mo fẹ́ béèrè question kan tí mo yìí ń béèrè, ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ fún mi lánsà. Ìgbà tí Mohbad kú, bàbá sọ pé manager àbí ọ̀rẹ́ Davido ó fún wọn ní 2 million. We have to, a gbọ́dọ̀ clear statement yẹn. Ṣé Davido ló fún wọn 2 million ni, àbí ta ló fún wọn ní 2 million? Ta ló pè é pé kán fún bàbá 2 million? Wọ́n fi pé táwọn bá fún bàbá ní 2 million yẹn, ó máa keep bàbá short. Wọ́n sọ pé ọmọ kú, ẹni kan fún bàbá ní 2 million kó lọ sin ọmọ. Bàbá yẹn dẹ̀ sọ pé òun ò lè sin ọmọ, àwọn gbọ́dọ̀ lọ sí police station. Ẹjọ́, ta ló fún wọn 2 million yẹn gangan? Ẹ wo Mọ̀nílà Wọ̀tá àti kejì tẹ́sẹ̀ tó sọra tí gbogbo ìkún ẹ̀ máa ń papọ̀ yẹn. Àwọn ló gbé Mohbad lọ ṣeré níjọ́ yẹn. Up till today, up till today, ṣe mọ̀ pé wọ́n dá sí? Ṣe mọ̀ pé wọ́n dá sí ṣá? Agbẹ́pọ̀ wọn ò mọ̀ pa ikú yẹn, wọn ò tiẹ̀ support Cubana Chief Priest àti Sosoro Bekun. Àwọn ló jọ gbé Mohbad lọ sí Kòròdú. Ẹ jẹ́ ká gbà pé wọn ò mọ̀ nípa ikú Mohbad, but they should be one of the front front people that will give us justice. Tó máa sọ pé, ah, àwọn làwọn rí ọmọ yìí last, ọmọ yóò lè kú gbé. All of them just kept quiet after that last candlelight. They all kept quiet.